Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọlọ́run yóò gbèjà Biden. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò la orísun Amẹ́ríkà kọjá. Èmi Olúwa yóò pa Sátánì àti àwọn ọmọ ogun rẹ̀ lẹ́nu mọ́. Ọwọ́ èmi Olúwa yóò sì gbèjà lórí ọ̀rọ̀ Biden. Èmi Olúwa yóò yọ àwọn ènìyàn tí wọ́n ti ṣe ìjọba sẹ́yìn. Èmi Olúwa yóò fún wọn ní ọgbọ́n àti ògo. Èmi Olúwa yóò fún wọn ní òye lórí ọ̀rọ̀ yìí. Èmi Olúwa yóò tún kún àwọn tí ń ṣe ẹjọ́ fún ìjọba àti àwọn adájọ́. Èmi Olúwa yóò kún wọn pẹ̀lú ìṣípayá ńlá. Bẹ́ẹ̀ sì ni èmi Olúwa yóò tún gbé àwọn ènìyàn tí wọ́n ní ìmọ̀ nípa òfin àti constitution Amẹ́ríkà. Èmi Olúwa yóò gbé wọn dìde kí wọ́n lè yanjú ọ̀rọ̀ yìí. Ìjà yìí kì í ṣe ìjà Biden. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, ìjà yìí kì í ṣe ìjà Biden o. Ìjà tèmi Olúwa ni. Èmi Olúwa mo ti múra ogun láti rìn pẹ̀lú Biden, nítorí pé ọ̀pọ̀ àwọn ènìyàn kan ni wọ́n ti ṣubú nínú ìlànà yìí. Ṣùgbọ́n Biden sì dára ju àwọn wọ̀nyí lọ, nítorí pé Biden ó fi aṣọ ògo bo ara rẹ̀, nítorí wípé ó fi àwọn ènìyàn lórí irú ẹ̀yà, ó fi wọ́n sínú ìjọba rẹ̀. Ohun tí kò ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà rí, ó ṣẹlẹ̀ látọ̀dọ̀ Biden nípa wípé àwọn ẹ̀yà kéékèèké àti àwọn ẹ̀yà tó wá láti kọ́ńtínẹ̀ǹtì Áfíríkà, Biden ó kó wọn sínú ìjọba rẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.